Ló ṣe fún mi kẹwẹ́. Nonsense.
Ẹ bá mi ò ó fẹ́ kú lọ. Ẹjọ́ ṣe olúmi mi ilé tí mo fẹ́ lọ kó bá
Ẹ tó máa ṣe fún ẹ tó bá dago 2 ọ̀la ẹ tó bá kówó lé bàbá tèmi wá, ó ti yẹ wàá bá ọgbẹ́ rẹ station, ṣùgbọ́n ẹ ṣẹkún lèmi máa jẹ. Ọ̀yà, move dáadé kó get out kó bí.
Èmi máa jẹ lọ. Ìjọba mi fi gbóyin tí mo fẹ́ lọ.
Kí lẹ́ni kí n bẹ̀ wọ́n fún? Kí lẹ́ni kí n bẹ̀ wọ́n fún? Nǹkan táwọn náà jogún lọ́dọ̀ daddy wa lélẹ̀, proper ìta jogún nìyẹn. Tẹ́ bá ti ń kẹ́rù lọ́ba, àwọn míì wọlé in street because ìṣòro owó ni.
Ooo, ẹjọ́ ló bá sọ́ọ̀sì, kí ló bá rò? Get out kó wájú ilé bàbá tèmi jàre.
Ẹjọ́.
Ìjà mo ní kò ní sọ́jà mú kókó wájú ilé kókó wájú ilé jàre.
Níbo ni kí n lọ? Ọ̀rọ̀ ilé ayé yìí wá sú mi, from fry pan to fire. Níbo ni kí n rè? Níbo ni kí n lọ?
Nǹkan tí tailor ẹ̀ ṣe fún mi dáadáa. Ìwọ dẹ̀ ló introduce mi sí tailor mi. Tó bá dẹ̀ kí n ṣe torí style tí mo rí lọ́dún ẹ̀, mo ní tailor mi tí mò ń gbaṣọ fún mi. Báwo ló ṣe lè ṣerú nǹkan báyẹn fún mi? Ìwọ náà wo nǹkan tó ń ṣe ń sìn.
Lóòótọ́ ni mo mọ̀, má bínú. Bó tó bá kí n ṣe pé woman ẹ̀gọ́ fẹ́ yẹ onísọ̀ lẹ́nu fúnra rẹ̀ wo àtìgbà tá ti gbàṣọ fún ọ̀la ní wedding. Ṣáṣẹṣẹ máa wá gbàṣọ lé mi jọ torí ọlọ́, má bínú náà mo púpọ̀ ẹ̀sìn gbogbo ilé. Àmọ́ ṣé tí mo ṣe ń lọ yìí.
Ẹ káàsán.
Ẹ jọ, àwọn ọ̀rẹ́ mi tó ń gbé lẹ́yìn, Tolúlọpẹ́ àti àwọn ọ̀rẹ́ ni mò ń béèrè.
O ò ṣé àwọn àǹtí tó ń gbé lẹ́yìn bẹ́ẹ̀?
Ẹ bẹ́ẹ̀ ni.
Ó tún dẹ̀ pé mi ń gbọ́ ní last week tó ń sọ pé àwọn ń lọ sí Àbújá o.
Àbújá? Ah, ẹ jọ, mo ti try nọ́mbà ẹ̀, kò lọ. Ṣé ẹ ní nọ́mbà kankan tí wọ́n lò dání?
No, mi ò ní nọ́mbà wọn lọ́wọ́. Ẹ ṣì try another number ìkan nínú wọn. Ẹ gbọ́.
Ó dà, ẹ ṣé gan.
Ẹ take care.
Ẹ ṣé, ó dàbọ̀.
Ẹ ṣe jẹ́jẹ́, ìpẹ̀lẹ́.
Níbo ni kí n lọ? Ọ̀rọ̀ ilé ayé
Mo mọ̀ ọ́ rí torí pé ìṣojú ẹ̀kọ́ ló ṣe béèrè yẹn lọ́wọ́ mi sí máa bẹ́ẹ̀.
Ó tó, màá yà lọ́dọ̀.
Jẹ́ á máa lọ jọ.
Ọ̀rọ̀ ilé ayé yìí wá sú mi, from fry pan to fire. Níbo ni kí n rè? Wọ́n lé mi níbí, wọ́n lé mi lọ́hùn, níbo ni kí n lọ? Ẹlẹ́dàá jọ̀wọ́ gbé mi débi ayọ̀ mi. Níbo ni kí n lọ? Ọ̀rọ̀ ilé ayé.
Péjú.
Ah, Dr. Túndé, ẹ káàsán.
Ah, Péjú, right?
Bẹ́ẹ̀ni, Péjú.
Ṣebí mo fún àtọkọ ẹ appointment kẹ́ wá sí clinic.
Dókítà, nǹkan tó ń ṣẹlẹ̀ ní mẹ́ta ìsinmi ó lágbára gan-an ni, àìwò ọ̀rọ̀ pọ̀ ń bẹ̀.
Ẹ ọkọ ẹ wá ń kọ́?
Ẹ wo, ẹ fọ̀rọ̀ kọ́lẹ̀.
Ok, kò sí problem. Ẹ kí ló ń ṣe ládùúgbò ìta ló wá rí?
Ẹ wo, mi ò tiẹ̀ wá rẹ́ anybody, mi ò níbì kankan tí mò ń lọ.
What do you mean pé o níbi tó ń lọ? O ní destination tó ẹ láti sọ yẹn?
Bẹ́ẹ̀ni.
Ok, no problem. Wo ọ̀nà ni mo wà, má jà sọ̀rọ̀ ń sìn. Ìyàwó mi ń dúró dè mí lé wọ́lọ́wọ́lé. Wọlé.
Níbo ni kí n lọ? Ọ̀rọ̀ ilé ayé yìí wá sú mi, from fry pan to fire. Níbo ni kí n rè? Níbo ni kí n lọ? Ọ̀rọ̀ ilé ayé yìí wá sú mi, from fry pan to fire. Níbo ni kí n rè?
Ẹ pẹ̀lẹ́ àǹtí, ẹ wo, ẹ ṣàfọkàn ara yín balẹ̀. Ṣe rí ojú ọ̀run tẹ́ ń rí, ó tẹ́ yẹn ń fò láì fara kanra wọn. Ṣé wá rí, kò sẹ́dá tí oníṣòro láyé o, àmọ́ ìṣòro tó máa kọjú agbára wa òun ni ká máa bẹ Ọlọ́run pé kó má gbélé wa lọ́wọ́.
Ṣòro Péjú, òótọ́ ni gbogbo nǹkan tí ìyàwó mi sọ fún ẹ. Ṣòro, kò sí ẹ̀dá náà tí ò ní ṣòro, àmọ́ tí ṣòro bá dé bẹ́ẹ̀ yẹn, mistake tí ọ̀pọ̀lọpọ̀ ẹ̀dá máa ń ṣe ni pé wọ́n máa ń tètè give up. No, kò yẹ kó rí bẹ́ẹ̀. Ṣòro, tí problems bá ti wá bẹ́ẹ̀ yẹn, ó máa ń jẹ́ challenges ni, ó máa ń da kéèyàn súnmọ́ Ọlọ́run. And I know, nítorí ó ti ṣẹlẹ̀ sí mi rí, pé Ọlọ́run ò ń fi ẹni tó bá ti trust ẹ̀ lẹ̀. O ti understand? What makes you who you are is your ability láti move forward no matter the problem tó bá ní. O ti understand? So that by the wayside. Ṣé rántí bá ṣe pàdé? Oh, you remember? Tí wàá ti boyfriend ẹ tẹ wá sí clinic mi. Darling, she's well to do to the best of my knowledge. Kò ń ṣọmọ tó bí báyìí tó yẹ kó máa jẹ̀yà báyìí. O ti understand?
Very wonderful people, at least from the little I know about her and her background. So ìgbà tí mo tún wá rí ní ojú títì before I picked her up, I was really moved. I was really moved. Nítorí ẹ̀ gangan ni mo fi ní pé kó tẹ̀lé mi wálé, pé mo ti ní ìyàwó nílé. You understand? Péjú, ìyàwó mi rè. She has been very, very caring and loving. You understand? So òun náà níṣẹ́ tiẹ̀ tó ń ṣe. She's also a business person. As a matter of fact, ó wà into event management and catering. You understand? Okay. Bí a sì pín ó ti rí lè Ọlọ́run ló jogún ẹ̀ fún èmi àti ìyàwó mi. And to the best of my knowledge, ó dà pé a ní some few rooms that are empty. Yeah, bí guest room wa. So nǹkan tó máa ṣe rẹ̀, ìyàwó mi máa lead ẹ̀ ń sìn to one of the rooms. Kó wá ń bẹ̀ for the time being. Ká tó mọ the next step tá a máa take as regarding your issue, ṣùgbọ́n.
Àǹtí, ẹ ṣé gan-an, mo dúpẹ́. Gbogbo táwọn ọmọ yín bá dé lágbára ògo Ọlọ́run náà máa rá láàánú.
Ìbò ti tó.
Bọ́dẹ̀ ṣe á dáa fún yín, ṣé yóò ní díṣẹ́ mọ́ yín lọ́wọ́? Ẹ ṣé, mo dúpẹ́.
Àmì ẹ̀wọ̀ ìdìde ilé ẹjẹ́ lọ fi rán mi rán.
Ah, ìgbà wo ṣẹlẹ̀? My God, my God. Ẹ so Dr. Níyì kọ́? Why it was in duty? Oh, mo dẹ̀ promise ìyàwó mi pé mo ò ní jáde lé ní rárá. Ẹ mo promise ẹ. Okay, fine, fine. Ibo ni patient yẹn wà ń sìn? What? Emergency ward ló yẹ kó wà náà. Ẹ ṣe máa fi sí just ordinary ward. If possible, ẹ move patient yẹn gan wọnú theatre for operation. Yes. Now listen, try Dr. Niyi again. Pé Dr. Niyi fún mi. You get? Tó bá ti pe Dr. Niyi, then immediately Nurse Titi àti Nurse Dayo kọ́ ọ̀nà dúró dè mí.
Kí ni ìtumọ̀ eléyìí? Àbí ọgbọ́n tí Péjú fẹ́ fi gbàrí dúnú mi ló ń wá? Ah, láíláí kò lè ṣeé ṣe.
I should be there in 20 minutes. Okay. Wo, ṣé jàre? Àní mo ní láti rush lọ hospital sí mo ní operation wa.
Okay, sir.
Hey, sweetheart, how you doing?
I'm fine.
Wo, my love, má bínú. Ó pè mo fún emergency call. Operation wa ti máa lọ ṣe ní hospital sí.
Okay.
You take good care of yourself, okay? Love you.
Love you too.
I take care.
All right, ẹ má pẹ́ o.
Okay, sir, ó dàbọ̀, sir.
Olórí burúkú máa ń ṣàǹfààní ìyá Péjú. Àbò olórí burúkú ni ẹni. Kó jí dìde bá kúnlé òṣì fún mi, ó jáwèrè ni. Ẹ júnú. Ṣó fẹ́ forí burúkú ẹ̀ gbọ́kọ lọ́wọ́ mi ni? Ó lè sọ̀rọ̀ ni.
Ẹ jọ̀ọ́ mọ̀, kò sí nǹkan láàrin mi àtọkọ yín, eré lásán ló ń bá mi ṣe.
Kò ní dá fún ẹ fọ́rọ̀ tó sọ yẹn. Kí ni kò sí láàrin yín? Dábì náà, kí ni kò sí láàrin yín? Ó tiẹ̀ ti wá dá báyìí. Sórí mo ti tolerate nonsense ẹ tó nu ilé yìí. Sórí yìí ní náà dẹ̀ ló máa jáde. Torí ò lè wá fi irú eré òṣì olórí burúkú ẹ kó wá fi lé mi dànù ilé ọkọ mi. Ó dẹ̀ lè gbà gbé mi lọ́wọ́ mi. Ṣùgbọ́n mi bẹ́yẹn, ó yá dìde lẹ̀.
Ẹ jọ̀ọ́ mẹ́ ṣàánú mi, kò sí bí ọkọ tí mo fẹ́ lè ṣàánú mi, ẹ jọ̀ọ́ mọ́.
Mo ní kó sì dìde, orí ẹ burú ni. Kó sì dìde jọ.
Ẹ jọ̀ọ́ mẹ́ ṣàánú mi.
Bàbá yìí. Hí ẹ gbà mí. Hí gbà mí torí Ọlọ́run bí wọ́n ṣe. Lọ ló ṣì.
Wọ́n lé mi níbí, wọ́n lé mi lọ́hùn, níbo ni kí n lọ? Ẹlẹ́dàá jọ̀wọ́ gbé mi débi ayọ̀ mi. Níbo ni kí n lọ? Ọ̀rọ̀ ilé ayé yìí wá sú mi. From fry pan to fire. Níbo ni kí n rè? Níbo ni kí n lọ? Ọ̀rọ̀ ilé ayé yìí wá sú mi. From fry pan to fire. Níbo ni kí n rè?
Ẹ máa bọ̀, ẹ máa bọ̀, ẹ wá wò wọ́n. Àwọn ọ̀rẹ́ o, látàárọ̀ tí mo ti ń lé wọn, wọn lọ. Wọ́n kàn sunkún bí egbèrè ni wọ́n kọ̀ wọ́n lọ, ó sú mi o.
Ẹ kọ́ sọ́mọ́dọ̀.
Ẹ jọ̀ọ́ tó rọ lọ́hùn, báwo lẹ ṣe débi o, àti pé báwo lẹ ṣe jẹ́ ní bíbáyìí?
Àtàlọ́ mo ti wọ̀ bí mi ní bí kankan tí mo lóògùn àforípamọ́ sí bí mo lè jọ ṣàánú mi.
Àtàná lẹ ti wà ń bí? Ah, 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 ah. Ẹ wo àǹtí, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n ṣàlàyé bí mo ṣe jẹ́ o. Ṣé rí ilé tẹ̀ ń wò yìí, èmi kọ́ mo ní. Bọ́dá mi tó wà lábúrọ̀dù, òun ló ní ilé yìí, òun ló ní kí n máa bóun kọ́.
Tó bá rán yín wá kẹ́ wá dògúnlẹ̀, ẹ má sọ mí lórúkọ burúkú. Ẹ ṣàánú mi torí Ọlọ́run. Tó bá jẹ́ pé owó lẹ need, mo ready àti fún yín lówó yẹn. Ṣẹ gbọ́? Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ ṣàánú mi, ẹ wá máa lọ.
Mi ì fi owó wọn ṣòwò. Tí màá tiẹ̀ forí pamọ́ sí lásán náà ni àti ìjọba mi bẹ̀ wọ́n náà yí ẹjọ́.
Dúdúdú, ẹ̀bẹ̀ kí ló ń bẹ̀?
Jọ̀ọ́ ṣàánú mi.
Àwọn àmọ́rú yìí bẹ́ẹ̀ ṣe máa ń ṣe bí aláàánú nìyẹn, tẹ́ ẹ bá dé tàtàn ẹ wá máa náwó yàfùyàfù. Ẹ dìde jọ, dìde dìde.
Ẹlẹ́jà ṣàlàyé.
Ẹ gbé bẹ́ẹ̀, ẹ gbé, ẹ gbé, ẹ gbé.
Níbo ni kí n lọ? Ọ̀rọ̀ ilé ayé yìí wá sú mi, from fry pan to fire.
Tí n bá tún rí yín, tí n bá tún rí yín nínú bí, ẹ wò nǹkan tí màá fojú yín rí.
Níbo ni kí n lọ? Ọ̀rọ̀ ilé ayé yìí wá sú mi, from fry pan to fire.
Mi ò ní gbà, mi ò ní gbà tó ṣẹlẹ̀ ṣeéṣe láíláí ni, mi ò lè gbà. Ẹ́.
Fọlákẹ́mi, èmi bí one question, you then walk out on me. Kí ló fẹ́ gọ́ọ̀sì yẹn? Fọlákẹ́mi, kí ló ṣe é náà? Kí ló rọ̀ pẹ̀lú ẹ? Now for the last time, kí ni Péjú ṣe fún ẹ tó fi lé kúrò nílé yìí? Ah, ìwọ kọ́ mo bá sọ̀rọ̀ ni. Ah, you are very very ungrateful. You are very very ungrateful. Ẹni tó yẹ kó máa kẹ́, kó máa pọ́nlé, kó máa worship, ó wá lé kúrò nílé yìí. Let me remind you, rántí pé láti ìgbà tí ọmọ yẹn ti wọnú ilé yìí, ó ń ṣe anything. She does virtually all the domestic chores nínú ilé yìí. Òun ló máa ń sọ oúnjẹ, òun ló máa ń gbálẹ̀, òun ló máa ń nulẹ̀, òun ló máa ń fọṣọ, òun ló máa ń ṣe everything. Instead of you thanking and praying for her, only God láti lè kúrò nílé yìí. Why? What exactly is your problem? Kí ni problem ẹ sọ fún mi?
Hey, èmi ti mọ̀, mo ti mọ̀ pé nǹkan tó máa sọ nìyẹn. Ah, ṣé o pé mo gbogbo òṣì tẹ́ máa ṣe ní room ni? Ẹ ṣé tẹ́yìn mo dákẹ́ mi ò sọ̀rọ̀? Gbogbo òṣì tẹ́ máa ń lọ lára ẹ̀ ṣe òṣì káàkiri inú ilé. Ṣé o pé mi ò mọ̀ ni? Wo, kò sẹ́ni bòdì tó lè mi dànù ní ọkọ mi. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ.
Fọlákẹ́mi, kí ló sọ ń sìn? Èmi àti Péjú à ń bára wa ṣeré nínú ilé. Oh. I see. So that's your problem. Nǹkan tó ń ṣe ẹ́ gangan ló ṣẹ̀ṣẹ̀ sọ yẹn, right? Well, for your information, I am not that kind of person, ó dẹ̀ mọ̀. Ó ṣe máa sọ̀rọ̀ nǹkan bẹ́ẹ̀ yẹn jáde lẹ́nu ẹ̀ tó bá jẹ́ ọmọlúwàbí. Ṣé èmi àti ẹ̀kọ́ la ní yàrá tiwa ni? Péjú dẹ̀ ní yàrá tiẹ̀. Mò ń lọ síbi iṣẹ́, mò ń dé lálẹ́. Alẹ́ tí bá dé màá tẹ̀lé máa wà nínú yàrá. So time wo ni mo rí tí mo fi lọ bọ́ọ̀lù nínú yàrá tiẹ̀? Tí mo dẹ̀ explain gbogbo ọdún wà lẹ̀ fún ẹ tó dẹ̀ mọ̀. Jealousy ni problem ẹ. Èmi náà dẹ̀ mọ̀ tó máa ṣe handle ẹ̀. Now listen, mo fẹ́ redefine role ẹ fún ẹnu lé. I'm giving you just 24 hours. Ṣé o ń gbọ́ mi, Fọlákẹ́mi? 24 hours kò dá Péjú padà wá sínú ilé yìí. Else, tí mo bá rí Péjú under that same 24 hours, màá make sure pé o kó gbogbo nǹkan ẹ̀ tó wà nínú ilé yìí, to the smallest thing tó nínú ilé yìí, màá make sure pé o pack out. Èmi tún lè mú sọ bẹ́ẹ̀. Dẹ́mi.
Ẹ irọ́ ló pa, ah, ó lè ṣe kankan. Ẹ Péjú, irọ́ ló pa, ó lè lé mi dànù lé ọkọ mi.
Péjú, gbogbo àlàyé ẹ̀ ló yé mi. Àtúrí nǹkan ṣe kan lọ́bọ̀ Ọlọ́run mi. Èmi nígbàgbọ́ pé pípàdé tí mo pàdé ẹ̀ ó ní reason. Mo dẹ̀ mọ̀ pé reason tó ní náà reason dáadáa ni.
Ẹ Ṣọlá, ìwọ ló yẹ kí n máa dúpẹ́ fún. Ṣaṣọ ọkùnrin ló lè ṣerú nǹkan tó ṣe fún mi yẹn. Ah, ọkùnrin bí ẹ ṣọ̀wọ́n. Irú bí tó ti rí mi, tó ti gbé mi wálé, tó ṣàánú fún mi, tó faṣọ sí mi lára, tó sọ mí di mo ṣe wà yìí. Ah, Ṣọlá, ó máa ṣe. Ọlọ́run ọba àwọn bá mi san ẹ́ lẹ́san rere.
Àmín.
Bó ṣe ṣàánú mi, tó fojú pa mí rẹ́, tó ṣíjú àánú wò mí, Ọlọ́run bá mi ṣàánú ẹ̀.
Àmín.
Agbára ògo Ọlọ́run.
Àmín. Sórí ẹ Péjú, mo fẹ́ kó o fẹ́fẹ́ bínú ilé ṣe tóbi tó yìí. Èmi lọ́lọ́run jogún ẹ̀ fún àti àtìlẹ́yìn ẹ̀gbọ́n mi tó wà lábúròdù tí mo sọ fún ẹ. Àwọn àbúrò mi tó ń wò yẹn, a jọ ń fìfẹ́ bára wa lò ní o. Màá dẹ̀ fẹ́ kí ìwọ náà kó fìfẹ́ bá mi bá wọn lò.
Wọ́n fẹ́ kó fi ọkàn ẹ balẹ̀. Níwọ̀n àpò tí mo wá sínú ilé, ó ti di ara yín. Nǹkan tó bá fẹ́ báyìí màá bẹ́ẹ̀ fẹ́. Àwọn àbúrò ẹ̀ náà, wọ́n ti dẹbí mi náà nìyẹn. Mo fẹ́ kó fi ọkàn ẹ balẹ̀. Ọlọ́run bá kó wa mọ̀ ṣe.
Ẹ̀ ṣó.
Wá rí nǹkan tó máa ṣe fún mi sìn. Wà wá wọ kitchen lọ. Wà lọ prepare oúnjẹ. Torí pé Gbọ́láhàn tó ń wò yẹn, ó like oúnjẹ o.
Irú oúnjẹ wo?
Ẹ̀bà tàbí fùfú. Àwọn oúnjẹ nìyẹn.
Ẹ̀bà àbí fùfú àbí? Màá wá fọba lé e lórí, màá wá fi ẹ̀fọ́ sí i, ẹ̀fọ́ tí màá yí pẹ̀lú edé. Kí tó wá lọ prepare oúnjẹ yẹn. Cheers. Ìgbéga ìgbéga, ìlọsíwájú, níwọ̀n ìgbà tí mo wọnú ilé, ìgbẹ́ a máa lé sí, àwẹ̀ a máa lé sí. Ọlọ́run ọba láàánú á bá mi ṣàánú fún ẹ, kó wá ṣàánú fún mi náà, pàtàkì ibẹ̀ á bára àkálẹ̀ o.
Péjú, kí ló ṣe rẹ̀?
Ṣé wọ́n bá ti ń rí ẹ̀mí kí mọ̀ nǹkan tí mò ń ṣe? Mo tí mi bá nífẹ̀ẹ́ mi ní wá bẹ́ẹ̀ nù rúùmù. Mi lè fẹ́ kó pariwo ẹgbẹ́ ẹgbẹ́ sùn lọ.
Kó orí ìdàrú ni. Kí ló ṣe é sí náà?
Ó ní sùúrù, mo dẹ̀ wá lọ́rọ̀ èèyàn. Ṣé o dẹ̀ wá rí bọ́ksà díẹ̀ gan? Ṣé.
Orí ìdàrú ni. Owó àwọn rẹ ni. Kí ló ṣẹlẹ̀ náà? Àbí sẹ́tì mi kìíní yìí? Tó! Àwọn igi ẹni tí.
Àwọn olórí burúkú olòṣì. Àwọn olòṣì wọn títí wọ́n ti bàjẹ́. Olòṣì olórí burúkú. Ẹni tí ò ní dáa fún, ó kàn rí gìlọ̀tọ̀ gìlọ̀tọ̀. Kọ́mọkùnrin wà kó ga gìlọ̀tọ̀ gìlọ̀tọ̀ bẹ́ẹ̀ yẹn kó má ní iṣẹ́ lọ́wọ́. Àfi bọ́ kó máa ṣe yín yín láràárọ̀. Olóṣì, bí mo ṣe wà yìí o, ò lè lé mi kúrò nílé. Ilé ọkọ mi lèmi wà, ìwọ ló máa jáde. Ṣó ti gbọ́? Wàá jáde fún mi ni.
Péjú, ṣó ya wèrè ni? Wọ́n kí ló ṣe ẹ́ náà? Ta ni ẹ́?
Àwọn bá mi sọ̀rọ̀. Ṣáyà ò bàjẹ́, sórí ẹ̀ ò burú, ìwọ idiot, yóò kàn rí gọ́lọ̀tọ̀ gílọ̀tọ̀ òṣì lásán. Ọ̀ lọ́wọ́ mi kan lọ.
Èmi.
Ó lè lé mi kúrò níbí báyìí, ṣé wàá ilé ọkọ tèmi lèmi wá. Èmi ti di ẹtẹ́ síbi tẹ́mi dúró sí i. Mi ti rí ìyàlẹ́ bàbá ńlá kú bàbá lẹ tó lè lé mi kúrò níbi tí mo wà yìí. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ.
Péjú, Péjú, mò ń wọ̀n ẹ, mò ń wọ̀n ẹ. Tí n bá bínú tán, Péjú ò ní dúró tó bá happen, ò ní dúró tó bá happen.
Ah, alábùkù ẹ máa wo bó ṣe rí, ìwọ idiot tout.
Péjú, ilé tó wà yìí, ilé ẹ̀gbọ́n mi ni. Ó máa lọ ní, ìwọ ló máa lọ, Péjú.
Òfin kò lè lé mi kúrò nílé.
Èmi.
Nǹkan tí mo fi jẹ́ obìnrin wàá fi hàn ẹ́. Ìwọ idiot.
Are you crazy? Ó ṣe é ní, ó jáwọ́ rẹ̀ ní, ó jáwọ́ rẹ̀ ní. Kí ló ṣe é náà? Kí ló ṣe é?
Ìwọ idiot, ó lè lé mi kúrò nílé yìí o. Ó yá dìde lẹ́ẹ̀sán. Kí ló fẹ́ ṣe fún mi? Ah, ìwọ, nǹkan tí obìnrin fi ju ọkùnrin lọ. Bá fi yẹn ni mo sọ fún ẹ̀yẹ. Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣe? Kí ló ṣe bọ̀dá mi? Mi ò kó tó ṣe wọ́n. Àǹtí Péjú, kí lè ṣe fún wọn? Olókọ́kọ́ lù mí. Olókọ́kọ́ lù mí.
Dìde, dìde, ẹ dìde, ẹ dìde, ẹ wá wò wọ́n mi mọ́. Àǹtí Péjú ni o.
Lórí báyìí.
Ẹ wá wo
Títí, kí ló ṣẹlẹ̀? Kí ló ṣe Gbọ́láhàn?
Àti Péjú ni àwọn ló là nǹkan mú bọ́dá mi Gbọ́láhàn lórí, ó ti kú.
Gbọ́láhàn. Wo ẹ̀jẹ̀, Péjú, wo ẹ̀jẹ̀. Kí ló ṣe fún Gbọ́láhàn tó yìí?
Mi mọ olólùmí, olólùmí ó ṣe wúlò lẹ́mọ̀ kan tó ṣe.
Ọ̀rẹ́ ti yé mi. Ṣé torí pé o ti fi lọ Gbọ́láhàn, ó ti ní òun ò ṣe nǹkan tó jọ bẹ́ẹ̀ tó jẹ́ kó la nǹkan mọ́ lórí? Wo, màá rán ẹ lẹ́wọ̀n tí kankan bá lè ṣe, màá rán ẹ lẹ́wọ̀n. Ọlọ́run ọba ń gbọ́, màá rán ẹ lẹ́wọ̀n. Ó yá, gbé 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 gbé. Ah, tó bá lè kú, tó bá lè tó ti kú yẹn wá jí, màá rán ẹ lẹ́wọ̀n.
Wo arábìnrin alágẹmọ tó ṣe gẹ́gẹ́ ikú pa, ká máa sọ̀rọ̀ ọ̀pọ̀lọ́ tó ń jọra ẹ̀ mọ́lẹ̀. Kó máa dúpẹ́ lọ́wọ́ orí ẹ nítorí pé arákùnrin yẹn kò ní ká dá ẹ sílẹ̀. Máa ṣọ́ra fún ẹnu nítorí pé àṣẹ ló wà ní ẹnu. Ohunkóhun tó bá rí kò lọ rárá pé kò máa sọ̀rọ̀ ẹ̀. Inú bíbí ó máa fa wàhálà sínú ìgbésí ayé èèyàn ni. Kò ṣe jẹ́jẹ́, kò ṣe jẹ́jẹ́, kó ti ní ká fi ẹ́ sílẹ̀. Wàá fi ẹ́ lẹ̀ kó máa lọ free, wàá dẹ̀ lọ gba ẹrù ẹ ní counter. Ṣùgbọ́n
Ẹ ṣé mọ̀, mo dúpẹ́ mọ̀, ẹ ṣé o.
It's okay. Hello, officer, ẹ kó ẹrù arábìnrin yẹn fún ní counter. Ẹ lady yẹn tó ń jẹ́ Péjú, ẹ bá mi kó fún. Thank you.
Níbo ni kí n lọ? Ọ̀rọ̀ ilé ayé yìí wá sú mi, from fry pan to fire. Níbo ni kí n rè? Níbo ni kí n lọ? Ọ̀rọ̀ ilé ayé yìí wá sú mi, from fry pan to fire. Níbo ni kí n rè?
Ee, Péjú.
Ẹ káàsán sà.
Péjú, ibo ló ń lọ nínú oòrùn yìí?
Ó mú láti police station ni.
Station?
Bẹ́ẹ̀ni sà.
Kí ló wo tí ẹ ṣe máa bọ̀ ní mọ́tò náà?
Ilé ayé yìí wá sú mi, from fry pan to fire. Níbo ni kí n rè? Níbo ni kí n lọ? Ọ̀rọ̀ ilé ayé yìí wá sú mi, from fry pan to fire. Níbo ni kí n rè?
Ẹ kú ilé o. Péjú, wọlé. Wọ́n ló ń tàbí mẹ́yìn tàbí mẹ́yìn sí ilé ilé ẹ̀. Ẹ kú lé ń bí o, ta ló wà nílé o? Mọ́mí Káyọ̀dé.
Mo ti bọ̀.
Má bọ̀, má bọ̀, ẹni mo rí o rí o.
Ẹ káàbọ̀.
Mummy, ẹ jọ̀ọ́, ẹ má bínú. Gbogbo nǹkan tó ṣẹlẹ̀, jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ má bínú sí mi.
Jókòó, kò sí wàhálà. Ó ti yẹ gbogbo ẹ̀ ló yé mi gan-an pátápátá. Àti ń wẹ́ gan àwọn ibi tá a máa wẹ́ ẹ sí ni bọ̀dọ̀ Ọlọ́run sọ pásìkò ti tó ni.
Bẹ́ẹ̀ni.
Àdúpẹ́. Àbáwọ̀ lẹ ṣe wá rí?
Ẹ ìgbà tí mo rí lọ́nà náà ni mo wá decide láti gbé wá sílé. Mo wá gbàládùra wípé gbogbo ìrànlọ́wọ́ tí Ọlọ́run bá fún wa ká ṣe fún.
Ó di dandan, Ọlọ́run á dẹ̀ fún wa ṣe. Káyọ̀dé.
Daddy, ẹ ṣé gan-an, ẹ ṣé, mo dúpẹ́. Lágbára ògo Ọlọ́run náà láàánú àmọ́ mi, ẹ ṣé, mo dúpẹ́ mọ́.
Olúwa ló ṣe ọkọ mi, dìde jókòó.
Ẹ ṣé
Péjú. Péjú.
Oh, nice to see you again.
Ọkọ àti ìyàwó ti ríra wọn. Ó yá, káà náà lọ́mọ́ra wa ni o.
Daddy.
I'm happy to see you.
Same here, darling. Nice to see you. I'm sorry.
Ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù, Ọlọ́run mímọ́, adúpẹ́ nítorí àánú yín dúró títí láéláé. Ẹ̀yin lẹ́yìn ò fẹ́ kó ẹlẹ́ṣẹ̀ bí kò ṣe wípé kó kọ ẹ̀ṣẹ̀ sílẹ̀, kó ronúpìwàdà ẹ̀ṣẹ̀. Bàbá èèyàn á gbé ẹ̀bí ní sórí yín sókè. Olúwa, nítorí ọ̀rọ̀ arábìnrin yìí la ṣe wálé òní. Bàbá, gbọ́ ọpẹ́ wa.
Mo pè ń lálẹ́ àná náà, wọ́n lẹ́ ti sùn. Ẹ floor nìkan ló kù bí ilé tí mo bá ń ṣe ní GRA. Gbogbo owó tí mo ní àti ti báńkì mo ti gbà láti pé kíṣẹ́ yẹn má dúró. Mo fẹ́ kẹ́ ẹ dé, kẹ́ ẹ bá kínú yín dẹ̀ dùn ni. Bó ṣe wà ń bẹ̀ mí ní kọ́pọ̀ tí mo fẹ́ san fáwọn tí mo ti ẹ̀ pè síbí. Ó kàn jẹ́ pé àwọn tí mo ti ń lò regularly tẹ́lẹ̀ ni mo tún kó wa. Ẹ rí pé ẹ̀ ń gbọ́ sáǹdì àwọn tí wọ́n kó kinní yẹn, gbogbo òkúta tá a fi ń ṣe flooring yẹn, gbogbo ẹ̀ ló wà ń bẹ̀ báyìí sí.
Ẹ ṣe, ẹ bá ti bá ń fi ṣẹ́ẹ̀kì lẹ́ẹ̀ máa kàn káṣẹ ni. Ok, kí n lọ bá madam jọ Monday. Ok, ẹ ṣe sà. Ẹ jọ, ẹ kẹ́ bá mi ra nǹkan bọ̀ láti Amẹ́ríkà o. Ẹ ṣáà ti mọ sáìsì mi ti bẹ̀rẹ̀ sí ní yọkùn díẹ̀díẹ̀ báyìí. Ọlá yín ni, ọlá yín ni. Ẹ ṣe, ẹ ṣe, mo dúpẹ́. Kí ni wọ́n ń jókòó ṣe ń bẹ̀ yẹn? Ó ti rẹ̀ àbí o fẹ́ ṣiṣẹ́ mọ́?
Ọmọ mi ni ó ń ṣe teyín ni sà. Wọ́n á gbé lọ sí hospital, wọ́n dẹ̀ ní kí n lọ mú ₦5,000 wá. Wọ́n rò pé nínú ₦10,000 tẹ̀ ń jẹ mí, kẹ́kún fún mi 5,000 bẹ́ẹ̀.
Jóná, bó ló ti wà látijọ́ ètò ìwà bíṣẹ́?
Mo bímọ sílé ni sà.
Ó bímọ sílé, ìyẹn náà nice. Ó bímọ sílé, ò sọ fẹ́ni tí wọ́n ń bá ṣiṣẹ́ láti pé òun ṣiṣẹ́ ìjọba. Ìjọba ló máa ń fún yẹn ní maternity leave. Iṣẹ́ aládàáṣe kò sígbà tó lè ṣiṣẹ́. Ah, èmi ò tí wà lówó báyìí o, torí last week gbogbo àwọn òṣìṣẹ́ tó máa fi ṣe pátápátá mo ti sanwó fún last week. Gbàtà dẹ̀rí owó tó ti bá bò mí lọ sórí ètò wà lápò mi yìí, àwọn casual labourers tí mo gbé yẹn ni mo fi sanwó fún. Lẹ́yìn yẹn, ìkankan tó lè kó ń bẹ́ òsì.
Ẹ sà, ẹ wo ọmọ yìí ṣe lè kọ́nú ẹ̀ funfun, bó jẹ́ ₦2,000 ẹ fún mi, màá lọ bá auxiliary nurse kó bá mi tọ́jú ẹ̀ sà, ẹ jọ̀ọ́.
Ṣé mi mo kó bẹ́ẹ̀ ni? Dúró, ṣé mi mo ní kó lọ lóyún ẹ̀sìn ni? Dúró, ọkọ òṣìṣẹ́ àbò lọ́kọ jẹ́wọ́ ká mọ̀ bí tá a ti bẹ̀rẹ̀ sí ní máa ẹ̀pẹ́. Ó jẹ́ mọ̀pọ̀ ọmọ tó gbé sẹ́yìn, bóyá òun ló máa là ẹ́ lọ́jọ́ ọ̀la. Olóòlù lọ gbé gbogbo àwọn quack nurse kan lọ fún ẹ lábẹ́rẹ́. Kò sí ni mo sọ fún ẹ yẹn.
Ẹ fún mi 500 kí n fún wọn mọ́tò, ẹ jọ̀ọ́.
Mi mọ̀ pa alábùkù ní ẹbí ọkọ̀ pa ẹ̀ wo ń gbó tọrọ. Mo ní òsín kankan ní fún ẹ ₦500. Mo fún ẹ, mò ń bọ̀. Ẹ jọ, ẹ gẹ́gẹ́ bí mo ti sọ lẹ́ẹ̀kan, mo ti pe the other man. Ẹ bóyá títí Monday wọn ni màá gbọ́ èsì. Ok, ó ṣe, mo dúpẹ́, kó take care. Aláìní la ó tí ẹ gbọ́n. Ṣé mi mo kó bá ní ẹgbàá mi kó wá ṣiṣẹ́ olóhùn lọ lóyún ẹ̀sùn lọ lóyún ìranù. Ó mà ga o.
Ládùúgbò bí mo ṣe bí ọ̀gá tó lórí iṣẹ́ tí mo ṣe, ṣé kí ló fún mi lọ́wọ́ mi ní ṣọ́wọ́ mi á kú? Ìwọ náà ó lè jẹ́ kó ọmọkùnrin yìí báyé mi jẹ́ báyìí lórí nǹkan tí mo jìyà fún. Àmọ́ gbogbo ìnira tí mo rí lórí ọmọ yìí pátápátá, máa jẹ́ káwọn náà mọ bó ṣe ń rí. Gbogbo ọ̀nà tí mo bá lè gbà, òun ni màá fi dá wọn náà lóró, torí wọ́n bímọ tí wọ́n inú wọn dùn, wọ́n gbà tèmi lọ́wọ́ mi. Ẹ̀yin náà ní gbádùn ọmọ yín látàárọ̀ dalẹ́, torí àtẹ̀bí jẹ́ mí tẹ́kùn mọ́ mi lọ́wọ́ mi pẹ̀lú mi ọkọ mi. Mo ṣe o.
Jésù Kristi Olúwa àti Olùgbàlà wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Arábìnrin, ẹ jókòó. Olúwa Ọlọ́run ẹ̀san, ọba tó ń bẹ ẹ̀ṣẹ̀ bàbá wò lára ọmọ, bí ẹlẹ́ṣẹ̀ bá ń jìyà, olódodo àbá jẹ́ ń bẹ̀. Amúmiri wípé ìyà ẹ̀ṣẹ̀ tí arábìnrin yìí jẹ, ẹ̀ṣẹ̀ tí ò mọ́wọ́ tí ò mẹsẹ̀ ni, ẹ̀ṣẹ̀ ìran ẹ̀ ló ń jẹ, nítorí bàbá ẹ̀ tó bí lọ́mọ ó ti fi ìwà ọ̀dájú rán ọmọbìnrin kan lọ sí ọ̀run alákejì ní ọ̀sán gangan. Ìyá ọmọ náà ló wá ń bínú lọ́wọ́ báyìí tó fẹ́ gba ẹ̀san. Olúwa sì nàwọ́ sí.
Ẹ jọ alàgbà, kí wàá ní a lè rí ṣe sí báyìí? Kí ni ọ̀nà àbáyọ àbí?
Ọ̀nà àbáyọ ó wà. A máa ṣe àkànṣe àdúrà àti àwẹ̀. Lẹ́yìn àkànṣe àti àwẹ̀ àti àdúrà tá a bá ṣe, arábìnrin yìí yóò lọ sí oríta mẹ́ta láti lọ parí ìyókù.
Ọlọ́run á fún ìṣe, Ọlọ́run á túbọ̀ sọ agbára dọ̀tun, ojú òní tiwa. Ẹ ṣé, mo dúpẹ́ o.
Àṣẹ, Àṣẹ ooo, àṣẹ orí ahọ́n lè.
Ó lè bá ní láyé jẹ́ ìwàkiwà ẹ̀dá.
Ní orúkọ Jésù, ní orúkọ ẹ̀jẹ̀ Jésù, ha, Olúwa Ọlọ́run ọba lágbára, Olúwa, mo ké pè yín ní àsìkò. Olúwa Ọlọ́run ọba, ẹ̀yin lọ́ba lè wí lè ṣe, ẹ̀yin lọ́ba tó ń tún ayé ẹ̀dá ṣe. Àní lálẹ́, gbogbo ogun kógun tó ń dojú ìjà kọ mí, ẹ̀mí mímí lọ́run ọba mi bá wọn jà, ẹ̀mí mọ́ lọ́run ọba mi bá wọn jà, ilé ọkọ nílé ìyá ni. Ha, Olúwa Ọlọ́run ọba, àní bá wa ti di ìtẹ̀mọ́lẹ̀ ní orúkọ Jésù Kristi. Olúwa wa gbọ́ àdúrà mi, ẹ ṣàánú fún mi ní orúkọ ńlá ti Jésù Kristi Olúwa wa, àmín. Jésù, Olúwa ṣàánú fún mi, Olúwa ṣàánú fún mi.
Àṣẹ, àṣẹ, ooo, àṣẹ orí ahọ́n lè.
Ó lè bá ní láyé jẹ́ ìwàkiwà.
Orúkọ tèmi ni Tọ́lání Adẹ́rìntọ́ Adéṣọ̀gbà, ọmọ yín kan náà ni o. Ẹ mo dúpẹ́ lọ́wọ́ gbẹ̀yìn tẹ́ bá mi ra fíìmù alákọ̀ọ́kọ́ mi, Ẹṣin Obìnrin. Ẹlẹ́ẹ̀kejì jáde, Ajẹlójú Onílé. Èyí tó wá tún wà lọ́wọ́lọ́wọ́ báyìí tẹ́ ń wò lọ́wọ́lọ́wọ́ báyìí ni Àṣẹ. Àmójúpẹ́ lọ́wọ́ yín o. Ẹ wá bá mi fojú àṣẹ wò. Ẹ àdúrà yín lèmi wá fẹ́ o. Ẹ máa ràn mí lọ́wọ́, ẹ máa fàdúrà ràn mí lọ́wọ́. Mo dẹ̀ promise mi ní disappoint yín. Mo dúpẹ́ lọ́wọ́ director mi, Mr. Lukman Raji, wọ́n ṣe gan-an. Mo tún fàsìkò dúpẹ́ lọ́wọ́ coordinator mi, Kazeem Adesina. Ẹ mo fàsìkò dúpẹ́ lọ́wọ́ ọkọ mi, Mr. Ademola Adesoga. Ẹ gbogbo fíìmù tí wọ́n máa jáde láti ilé iṣẹ́ èmi Tọ́lá Des ní agbára ògo Ọlọ́run, promise mi ní disappoint yín. Àti gbogbo ẹ̀yin fún mi pátápátá, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Àtẹ̀yin olólùfẹ́ mi tẹ́ wà nílé, ní agbára ògo Ọlọ́run ọba. Ẹ gbogbo tí màá tún máa gbé jáde á tún wá tún ju èyí tó jẹ́ pé àṣẹ yìí lọ ní agbára ògo Ọlọ́run.
Àṣẹ, àṣẹ, ooo, àṣẹ orí ahọ́n lè.
Ó lè bá ní láyé jẹ́ ìwàkiwà ẹ̀dá. Ó lè sọlé ọ̀làdàrò. Ìrè ń bẹ nínú ire, ibi ń bẹ nínú ibi. Ìwà pẹ̀lẹ́ ńkọ́, ṣóun lẹ̀ṣọ́ ènìyàn. Kágbélé ayé káṣọ ń rere. Ìkà àpò níkà bó dọ́là, ẹni gbé burú ìkà ńkọ́. Ọmọ rẹ̀ á jẹ níbẹ̀ dandan ni.
Àṣẹ, àṣẹ, ooo, àṣẹ orí ahọ́n lè. Àṣẹ, àṣẹ, ooo, àṣẹ orí ahọ́n lè. Àṣẹ, àṣẹ, ooo, àṣẹ orí ahọ́n lè.
Ó lè bá ní láyé jẹ́ ìwàkiwà ẹ̀dá. Ó lè sọlé ọ̀làdàrò. Ìrè ń bẹ nínú ire, ibi ń bẹ nínú ibi. Ìwà pẹ̀lẹ́ ńkọ́, ṣóun lẹ̀ṣọ́ ènìyàn. Kágbélé ayé káṣọ ń rere. Ìkà àpò níkà bó dọ́là, ẹni gbé burú ìkà ńkọ́. Ọmọ rẹ̀ á jẹ níbẹ̀ dandan ni.
Àṣẹ, àṣẹ, ooo.